Tí ẹ bá pè é ní ìṣayẹyẹ ìgbé ayé tí ó ní àmì àti ìsìn sí Ọlọ́run àti àjọ ọmọnìyàn, ẹ ò parọ́. Èyí ni àpéjọ tí ó ń fi bu ọlá fún olóògbé Alhaja Monsurat Bankole nígbà tí àwọn èèyàn jàǹkànjàǹkàn ní orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn aṣòfin àgbà, aṣojúṣòfin, àwọn gómìnà tẹ́lẹ̀ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn darapọ̀ mọ́ àjọ mùsùlùmí ní ìpínlẹ̀ Ògùn láti ṣe àdúrà kí Ọlọ́run tẹ́ màmá sí afẹ́fẹ́ rere fún olóògbé tí ó ṣe ìyá olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ní ìgbà kan, Diméjì Bankole, ìyẹn olóògbé Alhaja Monsurat Àtinúkẹ́ Bankole. Nínú wáàsí, ìmáàmù àgbà ti ilẹ̀ Gbàgùrà, Ọ̀jọ̀gbọ́n Kamaldeen Balógun ni ó sọ pé kí oníkálukú wá àlùjànnà nípa ìwà rere, ìbẹ̀rù Ọlọ́run àti ìgbọràn sí gbogbo àṣẹ rẹ̀. Ó wáá rọ àwọn ènìyàn wípé kí wọ́n wo àwòkọ́ṣe olóògbé Alhaja Monsurat Bankole, ẹni tí ó pè ní ìyá dáadáa tí ó gbé ìgbé ayé rere fún ìdàgbàsókè àjọ ọmọ ènìyàn.
Ẹ má sùn ńjọ́ kan láì rántí màmá. Màmá ò tí ì débi tó ń lọ o.
Olùdarí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa Tajudeen Abbas, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ṣojú fún níbẹ̀ ni wọ́n fọn rere màmá olóògbé náà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó kù níbẹ̀ ni wọ́n sọ pé ìgbé ayé tí màmá náà gbé jẹ́ èyí tí ó wúni lórí, èyí tí ó farahàn nínú ìgbé ayé àwọn ọmọ rẹ̀.
Former Speaker Diméjì Bankole àti gbogbo àwọn ọmọ màmá wa tó wà níbí yìí, àtàwọn tí ò sí, àtàwọn ọmọ tó jẹ́ pé àwọn gangan náà bí, àti tó jẹ́ wípé ẹ mọ̀ pé bọ́n ṣe ṣe gbogbo wa náà ń kó pọ̀ mọ́ tọ́ńtọ́. Mo kí gbogbo wa o. Ṣe rí màmá wa, wọ́n ti sọ ńgbà tán bá wa sọ̀rọ̀, ìjọ Jímọ̀ òun ni wọ́n jáde láyé. Eléyìí fi hàn wá wípé gbogbo dáadáa tó ń ṣe, Olúwa náà ó fi tọ́jú wọn ni ó fi kẹ́ wọn. Àdúrà náà la máa máa ṣe fún wọn wípé kí Ọlọ́run wa kó fún wọn ní àjọ́nà Firdaus.
Olóògbé Alhaja Monsurat Bankole ni ó papòdà ní ọjọ́ 10 oṣù kínní ọdún 2025 ní ẹni ọdún 88. Ọkọ rẹ̀ Olóyè Suarau Alani Bankole tí í ṣe àpènà ti ilẹ̀ Ẹ̀gbá, àwọn ọmọ rẹ̀ léyìí tí olùdarí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ní ìgbà kan Diméjì Bankole wà lára wọn, àti ọmọ pẹ̀lú ọmọọmọ ni wọ́n ń gbẹ̀yìn tún ẹ̀yìn ṣe fún un. Lẹ́kọ̀ọ́ Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ròyìn.